Ọ̀wọ̀ òrìṣà láfi wà fún ọ̀wọ́ ti gé wọ̀ ọ̀wọ́ ti gé láti ẹnìkan gbọ́dọ̀ fọwọ́ gbà kọ́tọ́ lọ́dẹ Ọ̀yọ́ bẹ́ẹ̀ wọ òrìṣà bẹ́ẹ̀ ni ìsẹ́mi ni ẹ bá fi bí mi ìsẹ́mi.
Wàhálà wà o, wàhálà wà. Bó ṣe eré, bó ṣe eré, ẹ wò ó, ẹ bó ṣe ẹ àjò, bó ṣe wọ́n ti gbé mi lẹ́rọ o, bó ṣe. Ẹ káalẹ́ o.
Tánú o.
Táwákálítù ni.
Wọlé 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 wọlé.
Ẹ káalẹ́.
Agbẹ agbẹ gbẹ padà. Ẹ fẹ́ palẹ̀ mọ́ sábẹ́ àga. Olóńgbò lẹ́rù bó ń wáyé bọ̀.
Tọwọ́ kàdútù àtọkọ rẹ̀ tí ò sí o.
Ẹ̀yin ló yẹ kí n béèrè lọ́wọ́ yín pé sí òsì o, torí jẹ́jẹ́ mi mo wà nílé mi rọ̀lẹ́ ìtẹ́ wa bá mi tẹ́ wá ń rojọ́ gọ́tà dọ́ọ̀tì gbogbo nǹkan tí ó jọmọ́ra wọn. Kò pẹ́ bẹ́ẹ̀ lọ tó báyìí ó ní bó ṣe rè mo wà tì.
Bó o ṣe eré ọba ń bẹ̀, bó o sì ṣe eré náà ibẹ̀ lọ́ba kí n tèmi.
Àbọ̀sùn fẹ́ gbé yín lọ ni. Fìlà tó yẹ kẹ́ ẹ níjọ wedding lẹ́dẹ̀ nígbà tẹ̀ ń jẹrẹ lẹ́ran. Àbẹ́ ìsinmi ni.
Ẹran èwo?
Ẹ dákun, bó ṣe eré tó pé a ti wò wípé yóò di irú yóò dìgbà. Yóò bí sùn yóò bí wálẹ̀. Ẹ mo bọ̀. Bó ṣe eré lẹ́kún bí.
Rárá o, rárá o, ìgalà tí Olúlànà bàbá rẹ̀ rà ránṣẹ́ sí a ńlá ń jẹun.
Jálà lẹ́ ń jẹ. Jágbòrò ẹ̀wò. Ògùn gbọ́ bó ṣe eré ni.
A ní kì í ṣe.
Ẹ sì tún bá méjì yàn.
Wọ́n sì gbé yín ṣépè àyè báyìí.
Ayé ṣe ń ṣe yín tó báyìí.
Ẹ ṣe wàá fẹ́ jalè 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 jalè, àwọn àrírú èrè ẹ tún wàá fi lọ́mọ ọmọ lọ. Ọmọ ọmọ yín tún wàá ń jalè. Ẹ sì tẹ́ pẹpẹ ara lẹ sì ń jẹrin ẹlẹ́rìn ẹ tiẹ̀ pé kíkẹ́ ẹ tiẹ̀ gbàbẹ̀ kẹ́ ẹ jẹ́ kẹ́ ẹ sì gbàbẹ̀ sọdá kẹ́ ẹ gbàbẹ̀ lọ́rùn.
Ẹ rí pọ́ wọn yín ègbó jọ bó ṣe eré. Olóburúkú ọmọ yìí ó dàbí bó ṣe eré, bó ṣe eré junior. Àbínú lọ́wọ́ tún jẹrẹ. Ó lọ sí ó dàbí àgùntàn tí òrò ọmọ bí. Ó dàbí wáìsì ọ̀sùn. Ẹ ti fojú sunkún ọmọ ilé náà.
Ọlọ́run ní jẹ́ kẹ́mi fojú sunkún ọmọ.
Àwọn ò lè bá wí.
Wọ́n sì pé fọ́mọ.
Àgbò òfò ni yín, ẹran bu ẹ̀yìn jẹ. Ẹ mọ̀ pé pálá ló láyé là ń ṣe nìṣẹ́ wà lọ jí ẹran ẹlẹ́ran.
Àwọn arúgbó lọ sí ara yín. Ẹ dàbí àgùntàn tí òrò ọmọ bí. Ẹ̀yin bí ẹran lẹ́ran. Nínú gbọ́dọ̀ burúkú yìí. Ẹ sì fi ń kọ́. Agbárí bó ṣe eré dà. Ẹ̀dùn ẹ̀dá.
Agbárí mẹ́bẹ́ àmọ́ kì í ṣe ti bó ṣe eré.
Tí n bá súnmọ́ yín, ẹ lè fọjọ́ lọ́jọ́ lọ.
Àgbàlagbà aláìní làákà ẹ̀. Ẹ̀yin yéé sẹ́ńtọ́ ẹ̀ kéèyàn mọ́ ọdẹ balagbàlagbà. Sẹ́ni ní tó tiẹ̀ wá dé báyìí, pálapàla la sọ pé wọ́n ṣe tẹ́lẹ̀. Àmọ́ ní ìṣe tí ń ṣe pàlàpàlà ìṣù àpàlà. Wọ́n lọ fọjọ́ ìṣù kábíyèsí. Ní ìtẹ̀kọ̀ sí, wọ́n bá wa dá sí òde.
Ṣé pé mo mọ̀ tán ara yín? Ìran bàbá ńlá bá kú yín, ṣàkólé wọn jà.
Àwọn ò lè ṣe fáàrí.
Ẹ ní jèrè. Bàbá tí n bá súnmọ́ yín, mo lówó pósí lọ́wọ́ o. Màá ná yín tó pé pósí yín, mo lè logi túbà tí fi tẹ pósí yín.
Kì í tiẹ̀ sọ́wọ́ wa ní kú yóò tún àwọn yàfẹ́ yín tàgbàdà àbíkọ́ ju táyà sọmọ yín lọ́rùn kan sún yín. Ẹ̀yin ò lè aláìlójú tí àgbàlagbà gòfò.
Olóṣù
Bẹ̀rẹ̀ sí lè jẹ́ ó sì lọ lẹ́nu yín. Ah, sẹ́rí fún tẹ̀sẹ̀ bàbá, orí bó ṣe rí ọ̀dà fún yín.
Bẹ́ẹ̀ ṣe pàyàwó mi lẹ́kọ̀ọ́. Sẹ́rí olóyè burúkú bó ṣe rè. Ṣé bọ́ọ̀lù gbé bó ṣe rè?
Ó ti tó.
Ọ̀ndún.
Ó ti ṣèṣọ́ látara mi. Sórí ẹsẹ̀ tí mo gbé, ẹsẹ̀ tí mo dì mí ti bá fi gbọ́ lẹ́nu. Ó fọjọ́ lọ́jọ́ ni.
Bí wọn náà lè fọmọ kékeré báyìí kó o ní kó.
Àṣẹ ilé kọ́mọ yín bí ó ṣe máa bá àgbàlagbà sọ̀rọ̀. Ẹ kọ́lẹ́pọ̀ bí ó ṣe máa jalè yín ò lè yí.
Já lọ.
Ká máa lọ ilé bá kí. Bí bó ṣe
Kì í ṣe bó ṣe eré.
Ẹ ti fẹ́ jẹ́ mọ́ ti rí àwọn olè yìí o.
Ẹ sọ yàtọ̀ máa pa yín o.